الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أجمعين. لتعلموا جميعا أن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba wa, ọba Allah, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ọba iná lọba tí ó tọ́ wa sọ́nà lérí ojú ọ̀nà anábúwa Muhammadin sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kọlọ́mọ yẹ ẹsẹ̀ wa kú lójú ọ̀nà anábúwa Muhammad. Ikhwatal iman, ayọ́mayami, èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún wa lẹ́ni, òun náà ni fitnatun hadathat ba'da Rasul sallallahu alaihi wasallam, fitnatun hadathat ba'da rasulillahi sallallahu alaihi wasallam. Òun náà ni fitina kan àbí wàhálà tó wọnú ẹ̀sìn wa yìí lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ti lọ. Òun náà ni àwọn fírkọ̀ kan, alifírkọ̀tù abdọ́lá, tusamma bilqur'aniyyin, tusamma bilqur'aniyyin, jama'atu fasl sunna, jama'atu fasl sunna anil Qur'an. Òun náà ni àwọn ìjọ kan tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, tí wọ́n sì panupọ̀ lérí pé Al-Qur'an nìkan ni làwọn máa tẹ̀lé, sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, hadithi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn òní kankan ṣe pẹ̀lú ẹ̀. Mùsùlùmí làwọn tá a wí, wọ́n ń kírun, wọ́n ń gbà àwẹ̀, wọ́n lọ Mákà, wọ́n yọ zakat, wọ́n sì ń pẹ̀lú àwọn ọlọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Al-Qur'aniyun wọ́n ti wà ní agbègbè wa nílùú wa Nàìjíríà. Ibi tí wọ́n wà ọ̀pọ̀, àmọ́láyé táwọn fẹ́ ṣe òun náà ni ká jí kí gbogbo mùsùlùmí tó ti sọnù tí wọ́n ń tẹ̀lé irú ìròrí báyìí, ká jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti kú lójú ọ̀nà. A fẹ́ fi ìdánilẹ́kọ̀ọ́ yìí, a fẹ́ fi pè wọ́n padà sójú ọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni gbogbo àwa tí a bá ń gbọ́ nípa wọn, a bá ń kà nípa wọn, àbí wọ́n ń bá wa sọ̀rọ̀ láti fi ìrújú tó wà lọ́wọ́ wọn láti fi mú wa kú lójú ọ̀nà, ìdánilẹ́kọ̀ọ́ yóò wúlò fún wa láti mọ̀ pé àwa ò sọnù, àwọn ni wọ́n sọnù. Al-Islam, ẹ̀sìn Islam, huwa ma jaa min al-Qur'an wa min as-sunnah bi fahmi salaf al-umma. Àwọn àlùfáà wa wọn ni ọ̀nà tí ẹ̀sìn òfin ní dàrú máyà lọ́wọ́, òun náà ni kọ́dáyà lójú wípé ẹ̀sìn Islam wa tá ń ṣeun, ìtọ́bá wà ní Al-Qur'an là fi ń ṣe é. Tí wọ́n bá pè yẹn mùsùlùmí, yóò máa ṣe tó wà ní Al-Qur'an wa fi sunna, gbogbo tó wà ní hadisi òjísẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, a máa ṣe bí fahmi salafil umma, pẹ̀lú àgbọ́yé àwọn tí wọ́n jòkó tí òjísẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam. Ìtumọ̀ ẹni pé bá bá ti ka Al-Qur'an tán, ká sì ka sunna, a wà ka ìtàn àwọn sọ̀hábà as-salafu salih àti gbogbo àwọn tó tẹ̀lé wọn náà, àwọn ẹni rere, Báwo ni wọ́n ṣe gbọ́ alukur'ani yìí yé? Báwo ni wọ́n ṣe gbọ́ yé sí? Báwo ni wọ́n ṣe gbọ́ súnà yé sí? Torí àwọn ni wọ́n jòkó ti olùkọ́ àgbà, tíṣà wa, anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Alukur'aniyun, àwọn ni wọ́n pè ní kur'aniyun, humul ladina yunkiruna ithbata sunnati fil Islam. Òun náà ní àwọn ìjọ kan tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tí wọ́n sì ń sọ pé kò sí ti ń jẹ́ súnà nínú Islam. Wa yu'minuna bil Qur'an al-karim faqat. Wọ́n ní al-Qur'an nìkan pọ́nbélé, òun nìkan làwọn nígbàgbọ́ nínú ẹ̀. Àwọn àlùfáà wọn ní ká sọ fún wọn pé lam yu'minu bil Qur'an, wọn ò ní ìgbàgbọ́ pẹ̀lú Qur'an, nítorí pé al-Qur'an ní sọ fún wa pé ká tẹ̀lé Ọlọ́run, ká sì tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wa sunnatu ibadallah hiya al-masdaru ath-thani lit-tashri'. Wọ́n ní ẹ̀rí súnà òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam, òun ní ibi kejì tá àti máa mú ẹ̀sìn. Al-masdaru ath-thani, al-masdaru al-awwal, ibi àti máa mú ẹ̀sìn al-Qur'an. Lẹ́yìn náà a wà mú ẹ̀sìn nínú súnà Rasulullah sallallahu alaihi wa sallam. Inú kọjá pé ìtààmú nínú súnà yẹn ó ń ṣàlàyé tó wà ní Qur'an, àbí kọjá pé kò sí ẹ̀sìn nínú Qur'an rárá, ànábì lọ́kàn ní ẹ máa ṣe báyìí àbí ẹ máa ṣe báyìí. Nítorí Ọlọ́run ti ní ká máa tẹ̀lé Ànábì wa Muhammad. Nash'atuhum, àwọn Qur'aniyun yìí tá a wí yìí, bóò ni wọ́n sì bẹ̀rẹ̀? Wọn ò sí lásìkò Ànábì wa Muhammad. Àwọn oní Qur'ani sangélé Al-Qur'ani nìkan làwọn máa tẹ̀lé, gbogbo tó bá ti jẹ́ ànábì sọ ẹgbàgbé ẹ̀. Bóò ni wọ́n sì gbé ìròrí burúkú wọnú Islam? Wọ́n ní hum, àwọn táwí yìí, kharaju fi awakhiri al-qarni thani al-hijri, ní ìgbẹ̀yìn ọgọ́rùn ọdún ẹlẹ́ẹ̀kejì tánàbí ṣe ìjírá, òun ni wọ́n dìde, qama fil umma, wọ́n dìde láàrin al-umma nabi ẹ̀rí. Man yad'u ila ilgha'i sunna, ní tí wọ́n ń pèpè lọ́bẹ̀ ni pé ẹ pa sunna rẹ̀, ẹ má sọ sunna ma bil kulliyya, gbogbo sunna pátá ẹ má jẹ́ àlò ma, wa Adam al-i'tidad biha fi masdariyyati at-tashri'i natijatan lish-shubuhati allati khallafaha ash-shi'atu wal-khawarij. Àwọn táwí wọ́n ní wa Adam al-i'tidad biha, ẹ má kà á sínú bí láti máa mú ẹ̀sìn mọ́. Ànábì sọ, ẹ má jẹ́ àfibọnú ẹ̀sìn. Látara ìrújú tí àwọn ṣíà tí wọ́n dálẹ̀, sáàsì mọ̀ pé Yahudi òun ni ó bẹ̀rẹ̀ ṣíà. Gbogbo àwọn ṣíà tẹ́rí Yahudi ni wọ́n, ọmọlẹ́yìn Yahudi ni wọ́n. Iṣẹ́ kan náà ni àwọn ti Yahudi jọ ń ṣe. Tẹ́bárí tí Amẹ́ríkà tọ́lọ́dé gbàjọba ní Iraq, tí ṣíà sì jẹ́ eléri Iraq, ẹ má jọ yà yín lẹ́nu, wọ́n jọ ṣiṣẹ́ fúnra wọn. Àwọn yìí, àwọn ni wọ́n bẹ̀rẹ̀, wọ́n fẹ́ ba ẹ̀sìn jẹ́ nígbà tí wọ́n rí pé àwọn ò lè wọnú Quran. Quran ò ṣe parẹ́, bẹ́ẹ̀ bá parẹ́ àwọn èèyàn ti ha, bẹ́ẹ̀ súnná àtúnmí kọ. Hadafuhum, kí ní èrò wọn tí wọ́n fi ń sọ fún gbogbo àlùmọ̀ nábì wípé ká jìnnà sí súnà, ipa Al-Quran nìkan ni ká máa lò. Hadamul Islam min nafithati sunna, wọ́n fẹ́ wó Islam through sunna. Sẹ́wọ̀n pé tí wọ́n bá ní alukur'an ẹ má lò mọ́ o, ẹ súnná o, ẹ má tẹ̀lé mọ́ o, kò sẹ́ni tí ó dá wọn lóhùn. Wọ́n wá rí pé ẹ̀dí káwọn bẹ̀rẹ̀ láti ibi súnà. Nígbà táwọn bá ti ba súnà jẹ́, nígbà súnà bá ti kú lẹ́mí àwọn èèyàn, alukur'an náà padà sí kíní, òun náà padà kú o. Oúnjẹ ní títí. Èyí tí ń ṣe ní láàánú lẹ́ni òun ni pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́wọ̀n àgbàwẹ̀ alọ́mọ́kà. Ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe ní láàánú lẹ́ni ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń bẹ nínú àyèmọ̀kan yìí tí wọ́n mọ̀ pé àwọn tó dálẹ̀ gan àwọn Júù ni, àwọn tó dálẹ̀ gan àwọn tí ń ṣe mùsùlùmí ni ṣíà ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́ni tí wọ́n há sáwọn tá a wí lọ́wọ́ ló jẹ́ àtètè máa pariwo kọ́lọ́mọdé asọ̀nù tọmọtọmọ o. Min abrasi du'atihim al-mu'asirin, wọ́n lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ lásán yẹn nígbẹ̀yìn ọgọ́rùn ọdún ẹlẹ́ẹ̀kejì tá ànábì ti lọ àbí tí ànábì ṣe ìjírá sallallahu alayhi wa sallam. Nínú àwọn tí wọ́n wá jẹ́ àwọn tí wọ́n ń bẹ lásìkò tí à ń lò lọ́wọ́ yìí tí wọ́n gbé ìròrí yìí Tí wọ́n gbé lérí tí wọ́n sì ń pèpè lọ́bẹ̀. Ahmad Subhi Mansur, orúkọ arákùnrin yẹn ní jẹ́ Ahmad Subhi Mansur. Ọlọ́mọsá ìsànú wa. Yu'tabaru al-abu ar-ruhi lil-Qur'aniyyin. Wọ́n ní Ahmad Subhi Mansur yìí, òun ló lídìí àwọn èèyàn tí wọ́n ń pè Qur'an nìkan láàmà tẹ̀lé, àní tẹ̀lé súnà lásìkò tá à ń lọ lọ́wọ́ yìí. Òun ló tún jí aburú yẹn. Wúlìdá fi Misra, Egypt ni wọ́n bí arákùnrin yìí sí. Egypt náà kọ́lọ̀ mọ́ta ìṣàlùwà. Àwọn èèyàn dáadáa mẹ́mẹ́ o, àwọn àfa sálàfù mẹ́mẹ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ àdáwò tó bá wá ń bí èyí tó wá láti Misra lọ́pọ̀jù. In 1949 òní wọ́n bí arákùnrin. Wa bada harakatahu al-fikriya, wọ́n bẹ̀rẹ̀ ìròrí rẹ̀ yìí ní 1977. Ẹ̀rí pé ọ̀nà ti jì. Wa yu'allifu al-kitab, ìṣìn sètìrà lérí ẹ̀. Wa turida min al-Azhar, àwọn afá Azhari ẹ wọ́n padà lé kúrò nílùú. Ó tún lọ mọ́ sálásí kan, mọ́ríkàsì kan tí wọ́n ń pè ní Ibn Khaldun, wọ́n tún lé kúrò mẹ́ ní Egypt náà. Ó wá sálọ Amẹ́ríkà, falajaha ila Amẹ́ríkà, ó sálọ àwọn yòókù rẹ̀ àbí Amẹ́ríkà, àwọn ọmọ Yahudi làwọn. Àwọn wá gba láàyè láti Amẹ́ríkà yìí ní tí wọ́n ń ṣe tíra ránṣẹ́, bí ṣe ń kọ òun náà ní tí ń paste sí eré íńtánẹ́ẹ̀tì. Ló ṣe jẹ́ pé ìròrí Kùránìyún ìbá ti parẹ́ pẹ̀lú wàhálà àwọn ìmáàmù àwọn afẹ́sìn. Arákùnrin ló tún wá jí sẹ́tùmọ̀ pé íńtánẹ́ẹ̀tì kò síbi tí ò sí lágbàláyé ni wọ́n ní followers, pẹ̀lú àwọn ìrújú tí ń kó kalẹ̀ fún wọn, tá padà ṣàlàyé lérí àwọn ìrújú yẹn. وبدأت دعوته تنتشر أفريقيا وأمريكا وغيرهما. Ó wá di pé dáwà rẹ̀, ìròrí ẹ̀, ó wá di pé ń káàkiri àgbáńlá ayé díẹ̀ díẹ̀. Ó ti dé Áfíríkà, kọ́dà ó ti dé Nàìjíríà. Èyí fi ń dá yín lójú pé ẹnìkan pè mí láìpẹ́ yìí pé ustaz, ẹ má wòran o, nílẹ̀ Yorùbá ń bí àwọn Kùránì yóò ti dé o, àwọn Kùránì nìkan lágbàgbọ́, ànígbà súnà nàbì. Kọlọmọdé àṣẹ àgbákò tọmọtọmọ, mọdé àṣẹ wàhálà lásán ní ẹ̀sìn yẹn Ọlọ́run. Gbogbo ẹ̀sìn tẹ́yìn bá gbà tó mú Alukùránì tó ju súnà lẹ̀, ó ti di Alukùránì náà lẹ́kọ̀ọ́ mọ́. Alìsìláàmù huwa sunna li ta'lamu ikhwata al-iman. Ẹjẹ́ ó dá wa lójú pé ìta ń pè ní Islam òun náà ní sunna, ìta ń pè ní sunna òun náà là ń pè ní Islam, ìta ń pè ní alukur'an òun náà ní sunna, ìta ń pè ní sunna òun náà ní alukur'an. Li'annahuma masdarani litashri'i. Táàbà mú bá ṣe kírun, bá ṣe gbààwẹ̀ àti gbogbo tẹ́sán ní a ṣe, àyídà kárí nínú alukur'an àbí kárí nínú sunna nabi. Tí wọ́n bá ti ba sunna jẹ́ máa lọ́wọ́, tí wọ́n sọ fún wa pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn wa ti wó. Bittifaqil ulama, tí gbogbo àwọn àlùfáà àtàwọn sàhábà wọ́n panu pọ̀ lérí pé alikitabu wa sunna. Ọ̀kan nínú àwọn sálàf wọ́n pè ní asheikh albarbahari, nínú àwọn afá sálàf, nínú àwọn afẹ́ ẹni rẹ ni ó ní ìlàmù, ó ní gbogbo ẹ̀yẹ èèyàn lè máa anna Islam huwa sunna, pípẹ́ sẹ́yẹ́rì Islam wà yìí, sunna gangan ni wọ́n pè bẹ́ẹ̀. Wa sunna tahiyya Islam, sunna gangan ni wọ́n pè ní Islam. Wala yaqumu ahaduhuma illa bil akhar, ọ̀kan ò lè dádúró àfi kíkejì ó wà ní ẹgbẹ́ rẹ̀. Sharh sunna lórúkọ tíra wọn, ìdí alákọ̀ọ́kọ́, page 21. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, alaqatu sunnati bil Qur'an, sunna yìí kí ni relationship tí ń bẹ láàrin wọn àti Qur'an? Kí ni àṣepọ̀ tí ń bẹ láàrin wọn àti Qur'an? Al-Qur'an wa sunna wahyan. Wọ́n ní àti Qur'an o àti sunna o, sunna lèyí tí ń jáde lẹ́nu ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní méjèèjì pátá àtọ̀dọ̀ Ọlọ́run ní ti ń wá. Ọlọ́run kan fi Jìbìrìlù lẹ́kan ibi kan máa bá a bọ̀ wá sáyé ni. Ọlọ́run fi kan rán Jìbìrìlù ni. Ìkejì náà tí ń jáde nínú ànábì yẹn, àtọ̀dọ̀ Ọlọ́run ti wá. Aya Quran, Ọlọ́run bá ń sọ nínú Al-Quran ba'da a'udhu billahi minash shaitanir rajim, wa ma yantiqu 'anil hawa. Ọlọ́run bá ní ẹni rẹ Rasúlù yẹn kò ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nù, in huwa illa wahyun yuha. Ní tá a bá ní kó sọ, òun náà ni ó máa sọ jáde. Ọlọ́run prógámù ọpọlọ rẹ ní, Ọlọ́run prógámù ìwà rẹ̀. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run bá ní gbogbo òṣìṣẹ́ tí bá ń ṣe ìṣesí ẹ̀, ẹ máa kọ́ṣe ẹ̀.
Gbogbo òṣìṣẹ́ ẹ̀, bóun ló ṣe wáyọ ìṣesí ànábì kúrò nínú ẹ̀sìn. Àyà yìí wà nínú Sọ́tún Najm, Quran 53 verse 3 to 4. Àsúnà ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, ìyà qawluhu, ní tí wọ́n pè ní súnà tí ọba yé yín ẹ̀yin Quraniyun, ní tí wọ́n pè ní súnà òun náà ní qawluhu, ọ̀rọ̀ tá ànábì sọ, wa fi'luhu, iṣẹ́ tá ànábì ṣe, ìbá máa sọ̀rọ̀ bọ̀ tó ṣe, wa taqriruhu, ní tí wọ́n ṣe wájú ànábì Muhammad sallallahu alaihi wasallam tá ànábì ọkọ̀ndẹ́mu ẹ̀, nǹkan yẹn dáa ni. Bí ọba dáa, ànábì ọkọ̀ndẹ́mu ẹ̀.